Ẹ̀yin oníràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, oníràwọ̀ omi agbára Cancer, oníràwọ̀ iná tó gbóná riri Leo pẹ̀lú oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ súnmọ́ bí kí ẹ máa bọ̀ wá o. Mo kí í káàbọ̀ sínú oṣù tuntun, oṣù kẹrin April, oṣù ayọ̀, oṣù dùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ó yẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ báyìí, kẹ́ sójò kó yín síbí kí ẹ wá gbọ́ wìrìwìrì, kí ẹ wá gbọ́ àwọn ohun tí oṣù kẹrin April yìí tí ó ní fún yín fún ìdàgbàsókè ìgbésí ayé yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Mo kí Ọlọ́wọ́n Ọba, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà Ọ̀rúnmìlà atórí ẹni tí ò sunwọ̀n ṣe, mojúbọ ọkùnrin, mojúbọ obìnrin, mo kí gbogbo àpapọ̀ ìràwọ̀ ilé kẹfà àkọ́kọ́ pátá tó ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ wá bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì máa gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, mo kí í káàbọ̀ sínú oṣù kẹrin. Àkókò ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná la wà yìí. Oṣù yasán ìsìrì asán ìsífọ̀kànbalẹ̀ nínú oṣù yìí. Kẹ́ mọ̀ dájú pé ìlera ara yín á tún jí pépé dáadáa. Tó bá ṣe pé látẹ̀yìnwá ara tí ń ṣe yín bákan bákan, nínú oṣù yìí ara yín á yá gágá, ìgboyà yín á lékè nkà sí, ìrínisí yín sì máa tún jẹ́ èyí tó máa fani mọ́ra púpọ̀. Ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, ẹ máa wà very determined, bẹ́ẹ̀ sì lẹ máa tún wà charismatic. Ní ìbẹ̀rẹ̀ oṣù kẹrin yìí, ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó kọranyan Aries, ní mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, ẹ máa ní ìrínisí tó jọjú dáadáa, bẹ́ẹ̀ sì lẹ máa tún wà very determined, tó ṣe é pé agbègbè kágbègbè tí ẹ bá wà, ó máa máa command attention lọ́sùn lọ́sì, bí ìgbà pé káwọn èèyàn wá máa bá yín láàyè tẹ́ bá wà ló máa rí. Àkókò mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí wá jákòókò tó dára púpọ̀ láti fi ronú jinlẹ̀ nípa kí ni mo tún fẹ́ ṣe táyé mi á tún fi dára sí, kí ni mo fẹ́ focus lé lórí, kí ẹ wá gbájúmọ́ ní ṣíṣe láàyè iṣẹ́ yín kí ẹ lè ní ìdàgbàsókè. Ní ti ìlera ara pípé, ìlera ara yín á jí pépépé dáadáa, tó ṣe é pé ẹ lè fi tẹpá mọ́ṣẹ́ dáadáa. Ṣùgbọ́n ó ṣeé ṣe kẹ́yìn tẹ̀ ń lòrà wọ̀nyí ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí kí ẹ tún fẹ́ stress ara yín ju bó ṣe yẹ lọ, kẹ wá fẹ́lẹ̀ ṣe, kí ẹ má overuse ara yín ju bó ṣe yẹ lọ lóṣù yìí. Nínú oṣù yìí, ẹ ní fẹ́ gbára léèyàn rárá o. Ẹ fẹ́ wà lórí ọwọ́ yín, ẹ fẹ́ ní freedom, ẹ ní fẹ́ kí kankan restrict yín láti gbájúmọ́ àwọn tí ẹ lè ṣe fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Láàyèkáyè tẹ bá wà, pàápàá níbi iṣẹ́, ẹ máa ṣèṣe olórí, ẹ máa ṣèṣe aṣáájú níbẹ̀ ni, tó sì jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ bá ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn àbí ní iṣẹ́ oṣù, ó ṣeé ṣe kí wọ́n fẹ́ gbóríyìn fún yín dáadáa, kí wọ́n fẹ́ fi nǹkan kan ta yín lọ́rẹ pé lágbájá yìí ó gbìyànjú púpọ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ́ jẹ́ business owners pátá, ẹ ṣọ́ ọ̀rọ̀ ẹnu yín sọ tí ẹ bá ń bá wọn oníbàárà yín dúnàdúrà, kí ẹ kíyèsára ọ̀rọ̀ tí ẹ máa bá wọn sọ, kó jẹ́ ọ̀rọ̀ tó máa wà more specific, kó lè bí kí iṣẹ́ yín kó máa lọ dáadáa ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí. Àìgbọ́ra-ẹni-yé tàbí àwọn issue tó ti wáyé tẹ́lẹ̀ tí kò tí ì yanjú tán, ó ṣeé ṣe kó fẹ́ bí issue láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín ní àkókò mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí o. Bẹ́ẹ̀ sì ni láwọn àkókò yìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ yín kí ẹ fẹ́ fúnra yín ní space púpọ̀ pẹ̀lú olólùfẹ́ yín, kó máa ṣe ń rí ìgbà pé mo sì fẹ́ dá wà báyìí ná, mo fẹ́ free báyìí, mo fẹ́ gbájúmọ́ àwọn nǹkan míì. Tó bá wá di ní àárín gbùngbùn oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí, ọ̀pọ̀ yín ẹ fẹ́ máa ṣe àwọn nǹkan kan tó jọ mọ́ à ń socialize, ẹ fẹ́ máa báwọn èèyàn ṣe tàbí kí ẹ máa ṣe àwọn eré ìdárayá lóríṣiríṣi. Láàyè iṣẹ́ yín náà sì rèé, ẹ máa wà more populous dáadáa, táwọn èèyàn máa tún dá yín mọ̀ sí, tí wọ́n á sì tún máa gbóríyìn fún yín lórí àwọn akitiyan tẹ́ ń ṣe láàyè iṣẹ́. Láàrin gbogbo oṣù yìí, tẹ́ bá wà nínú ìbáṣepọ̀ kan àbí kejì, bóyá relationship kan, ó ṣeé ṣe kí ẹ fẹ́ máa wòye sí pé ó yẹ kó olólùfẹ́ mi ṣe báyìí fún mi, ó yẹ kó lè ṣe báyìí, ó yẹ kó lè ṣe nǹkan báyìí, kẹ́ fẹ́ máa wà too expectant. Tó bá wá ń di bí ọwọ́ parí oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí, ẹ lè má láǹfààní láti gbájúmọ́ àwọn nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́ ní iṣẹ́ o, tí a sì tún ṣe yín bí ìgbà pé kẹ́kọ̀ọ́ tí ẹ̀dá wà láàyè ara yín, tí ẹ sì máa tún bí tẹ́ bá wà nílé kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ó wá ṣe kókó, ṣe pàtàkì kí ẹ gbọ́ advice yìí, kí ẹ sì mú lò kóṣù ilé dára kó lè sunwọ̀n.
Kí ẹ rí dájú pé ẹ ní ìrẹ̀lẹ̀, ẹ sì hùwà dáadáa sí àwọn ènìyàn àti gbogbo àwọn nǹkan tó jọmọ́ nature tó wà lágbègbè yín. Ẹ rí dájú pé ẹ gbájúmọ́ ìlera ara pípé yín dáadáa nínú oṣù yìí, kí ẹ má ṣe nǹkan tó máa lòdì sí ìlera ara yín. Ẹ mú sùúrù lò, kí ẹ sì jìnnà sí gbéraga láyèkáyè tẹ bá wà, kẹ́ lè ṣàṣeyọrí níbikíbi tí ẹ bá wà. Ẹ rí dájú pé ẹ fi nǹkan bò fólólùfẹ́ yín, àwọn nǹkan tẹ́ ń bá wọn sọ kò sí irọ́ ń bẹ̀, kí ìyẹn máa jẹ́ kí ìbáṣepọ̀ yín kó tún dánmọ́rán dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ má sọ̀rọ̀ àsọjù láyèkáyè tẹ bá wà, kí ẹ lè avoid gbogbo nǹkan tó jọ mọ́ issue pátápátá. Ó wá dára kí ẹ béèrè ohun tí ẹ lè fi bọ ẹlẹ́dàá yín náà nínú oṣù yìí, kí ẹ fi bọrí o. Ó dára púpọ̀, á ràn yín lọ́wọ́ ní gbogbo àyíkáàyè. Bí ó ṣe jẹ́ nìyẹn fún ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó kanranyan Aries nínú oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ o. Oṣù yà dára fún yín, á sàn yín síre láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tá a bí láàárín April 21 sí May 20, ó ṣeé ṣe káwọn ìbalẹ̀ ọkàn kọ̀ọ̀kan kó máa wáyé púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí nínú oṣù yìí. Ẹ lè má fi bẹ́ẹ̀ ní ìgboyà dáadáa tàbí kágbára káká má fi bẹ́ẹ̀ wà fún yín púpọ̀ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ ná àwọn owó kan tó ṣe é pé unexpected expenses ló máa fẹ́ jẹ́ púpọ̀ nínú oṣù yìí o. Ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀ yín kí ẹ má lè fi bẹ́ẹ̀ rórun sùn dáadáa bó ti tó àti bó ti yẹ, tàbí káwọn míì sunrun àsùnjù. Ṣùgbọ́n o, nǹkan máa tún tó yí padà láìpẹ́ láì jìnnà. Ó ṣeé ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ tún wáyè kan láti dá wà, láti ronú jinlẹ̀ nípa ìgbésí ayé yín, kí ló kàn tí máa ṣe tí nǹkan á fi yàtọ̀, tá fi dára, táyé mi á fi ní ìdàgbàsókè. Ní àyè iṣẹ́, ó dára púpọ̀ kí ẹ bá wọn tó ṣe yí pé ìrònú wọn papọ̀ mọ́ ti yín, kí ẹ bá wọn dòwò pọ̀, kí ẹ bá wọn ṣe pọ̀. Bẹ́ẹ̀ sì ni kẹ́ kí sára pẹ̀lú àwọn ọ̀tá ìkọ̀kọ̀ láàyè iṣẹ́ nínú mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí, kó má jẹ́ pé wọ́n máa fẹ́ ṣàkóbá fún iṣẹ́ yín díẹ̀. Kẹ́ kí sára, kẹ́ ṣe ìwúre dáadáa, kọ́nà Olódùmarè kó gbé yín borí àwọn ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá bí iṣẹ́. Ó wá ṣeéṣe kẹ́yìn tẹ́ ti gbéyàwó, tẹ́ ti marry náà, tẹ́ ń lóra wọ̀ yìí, kí àwọn issue kéékèèké kan fẹ́ wáyé ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí. Bákan náà ló ṣeé ṣe kẹ́yìn tẹ́ jẹ́ single kẹ́ fẹ́ fall in love pẹ̀lú ènìyàn kan tó ti dàbí ọ̀rẹ́ sí yín, tàbí ní àyíká yín kẹrí èèyàn kan tẹ́ máa nífẹ̀ẹ́ sí níbẹ̀ ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí. Ní àárín gbogbo oṣù yìí, ẹ̀yin tẹ́ jẹ́ businessman tẹ́ ń ṣiṣẹ́ lójú méjèèjì, ó ṣeé ṣe káwọn kankan tẹ́ ti ń fojú sùn pé ẹ fẹ́ ṣe látijọ́ mẹ́ta kó bọ́ sójú ẹ̀ láàárín gbogbo oṣù yìí ó. Ó sì ṣeé ṣe kẹ́yìn tẹ́ ti marry náà, tẹ́ ń lòrà wọ̀ yìí, kí ẹ fẹ́ invite àwọn òbí yín wá sọ́dọ̀ yín, tàbí kẹ́yìn fúnra yín kẹ́ gbéra láti lọ bẹ̀ wọ́n wò ní mẹ́wàá àárín gbùngbùn oṣù kẹrin tí a wà nú ẹ̀ yìí. Tó bá wá ń di ọwọ́ parí oṣù yìí, ẹ máa fẹ́ gbájúmọ́ àwọn nǹkan tí ẹ̀ ń lé fún dáadáa, fún ìlọsíwájú dáadáa, tó ṣe yín pé ìrònú àṣeyọrí àti ìlà ló máa gbalẹ̀ lọ́kàn yín púpọ̀. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ tún jẹ́ single lásìkò yẹn, ó ṣeé ṣe kí ẹ tún wá ní interest nínú ènìyàn kan tó ṣe pé ẹ ti mọ́ra fún ìgbà pípẹ́. Ó wá ṣe kókó, ṣe pàtàkì kí ẹ gbọ́ àmọ̀ràn yìí, kí ẹ sì mú lò, kí oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí kó lè dára, kó lè sàn yín síre. Ní gbogbo oṣù yìí pátá, ẹ gbìyànjú láti rí dájú pé ẹ wẹ àwẹ̀nù, ìyẹn spiritual bath, kí ẹ ṣe, kí ẹ sì ṣe spiritual cleansing sínú ilé yín náà pẹ̀lú. Kò dára rárá kí ẹ gba àjòjì sílé nínú oṣù tí a wà nú ẹ̀ yìí o. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ pín nǹkan lò pẹ̀lú ẹnikẹ́ni rárá nínú oṣù yìí, kí ẹ sì tún kíyèsára pẹ̀lú àwọn tí ẹ jọ máa jẹ, tẹ́jọ máa mu, tẹ́jọ máa bára yín ṣe, tó ṣeé ṣe kí ọ̀tá ìkọ̀kọ̀ kó wà láàárín wọn. Bẹ́ẹ̀ sì ni kò dára kẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí kẹ́ ya ahun rárá nínú oṣù yìí o. Ṣùgbọ́n ẹ lè fọpọlọ pípé ṣe ọ̀rọ̀ owó yín, ṣùgbọ́n kì í ṣe bíi ti ahun. Ẹ jìnnà sí gbogbo nǹkan tó bá máa bí shock tàbí pípariwo lóhùn rárá jù tàbí rònú àròjù, kó má bàa bí HBP fọ́pọ̀ yín tẹ̀ ń lòràwọ̀ yìí. Ó wá dára kẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí náà kí ẹ gbìyànjú láti bọ orí yín nínú oṣù yìí, kí gbogbo nǹkan kó lè lọ bó ṣe yẹ kó lọ. Bí ó ṣe jẹ́ nìyẹn fún èyí tẹ̀ ń lòràwọ̀ ìpè alámọ̀ Taurus fún ti oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ wá ń lòràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàárín May 21 sí June 21, mo mà kí yín káàbọ̀ sínú oṣù kẹrin April. Oṣù ayọ̀, oṣù dùnú, oṣù gbégbó, oṣù fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín o. Ẹ wá tẹ́tí gbọ́ yìí.
Kí ẹ sì mú lò kóṣù yìí lè dára. Nínú oṣù yìí, ẹ máa wà very lively, ẹ máa wà energetic, bẹ́ẹ̀ sì ni ara yín máa yá gágá bí ìgbà pé gbogbo tẹ́ ẹ fẹ́ fún gbèsè ayé yín pátá kó ti tò yín lọ́wọ́ lénìí lénìí, tó sì jẹ́ pé ire owó òun náà lá máa gbalẹ̀ lọ́kàn yín jùlọ. Ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, ọ̀pọ̀ yín ẹ máa bá àwọn èèyàn ṣe, pàápàá wọn tó ṣe é pé wọ́n ní làákàyè, wọ́n ní nǹkan kan tí wọ́n lè gbé kalẹ̀ tó lè ràn yín gan lọ́wọ́. Ẹ máa fẹ́ bá wọn ṣe dáadáa ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan tí ẹ fẹ́ gbájúmọ́ fún ìlọsíwájú, ẹ máa fẹ́ ṣe wọ́n lásìkò yìí láti rí i dájú pé nǹkan náà bọ́ sí bí ẹ ṣe ń fẹ́. Ẹ máa wà more motivated, téyì sì máa jẹ́ kí agbára káká tún wà fún yín láti túbọ̀ gbájúmọ́ṣẹ́ dáadáa. Ẹ̀yin tẹ́ jẹ́ iṣẹ́ iṣẹ́ tí ẹ ti ń wòye sí pé bóyá ẹ fẹ́ pààrọ̀ iṣẹ́ yín àbí nǹkan kan, àkókò 10 bẹ̀rẹ̀ yẹn, idea oríṣiríṣi máa wá sí yín lọ́pọlọ. Ṣùgbọ́n o, ṣáájú kí ẹ tó gbègbèsè èyíkéyìí, ó dára kí ẹ ní clarity lé lórí dáadáa o. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ jẹ́ ṣiṣẹ́ iṣẹ́, tẹ́ ń dá ṣiṣẹ́, tẹ́ jẹ́ bí freelancer tàbí self-employed, ó ṣeé ṣe kẹ́ tún ní interest nínú àwọn àyè kan tó ṣe é pé máa tún nílò akitiyan yín dáadáa ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ ti marry, tẹ́ ń wojú Ọlọ́run fọ́mọ, ó ṣeé ṣe kádùrá yín gbà kí tẹ́tẹ́ yín jẹ́ dáadáa ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí o. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ́ wà ní relationship, tẹ́ sì wà lójú ọ̀nà, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ kó jọ́rọ̀ tẹ́ máa tún fẹ́ẹ́ sọ jù ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí. Tó bá ti di bí àárín gbogbo oṣù kẹrin tá a wà nú ẹ̀ yìí, ọ̀pọ̀ yín lẹ máa mórí bọ́ nínú gbogbo àwọn ìdíwọ́ dènà ìṣòro tó wà lójú ọ̀nà iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni èmi inú yín, ó ṣeé ṣe kẹ́ fẹ́ rìnrìn àjò tó máa jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ ní àárín gbùngbùn oṣù yìí, tí ẹ sì lè jẹ́ kí ó fẹ́ rẹ̀yìn tẹ́ díẹ̀ láàárín gbùngbùn oṣù yìí o. Ẹ̀yin tẹ́ sì ti marry láàárín gbùngbùn oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ fẹ́ ṣe àwọn kan tó jọ mọ́ spiritual activity tàbí ìwúre tàbí prayer láàárín gbùngbùn oṣù yìí. Tó bá ti wá di bí ọwọ́ parí oṣù yìí, ọ̀pọ̀ yín lẹ máa lo àkókò àti ìgbà tó dára àti ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú olólùfẹ́ yín. Ọkàn yín máa tún balẹ̀ pẹ̀sẹ̀ láàárín àwọn mọ̀lẹ́bí yín ní ọwọ́ parí oṣù yìí, tí yẹn sì tún máa tún fún yín ní ìgboyà dáadáa sí i láti tún lè fi mójútó ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ mójútó. Kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ àmọ̀ràn yìí, kí ẹ sì mú lò kí oṣù yìí kó lè dára, kó lè sunwọ̀n púpọ̀ fún yín o. Kì í ṣàmọ̀ràn lásán, ìwádìí ìjìnlẹ̀ la ṣe débẹ̀. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí nínú oṣù yìí, kí ẹ rí dájú pé ẹ mójútó ìlera ara yín dáadáa o. Bẹ́ẹ̀ sì ni kẹ́ kíyèsára pẹ̀lú àwọn tó ṣe é pé wọ́n máa sọ nǹkan tí wọn ò rí fún yín, àbáwọn tó ṣe é pé wọ́n lè fẹ́ gbà yín o. Ó dára kí ẹ bọ orí nínú oṣù tí a wà nú ẹ̀ yìí. Kò sì dára kẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí kí ẹ wo oòrùn lọ́kọ̀ọ̀kan báyìí, kó má bàa ṣàkóbá fún ojú o. Ẹ rí dájú pé ìrọ̀rùn wà láàárín ẹ̀yin àti mọ̀lẹ́bí yín. Ẹ jìnnà sí ẹlẹ́jẹ̀ ní jíjẹ nínú oṣù yìí pátá. Ẹ má ṣe send àwòrán yín sẹ́nikẹ́ni o, rárá rárá, nínú oṣù yìí kò dára. Kẹ́ jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ ìfanfà tàbí áwọ̀ pátá. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣe ní ẹ̀ ń gbé ara lé ènìyàn ju bó ṣe yẹ lọ nínú oṣù kẹrin tí a wà nú ẹ̀ yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ omi agbára Cancer, ṣe ti wá nǹkan fìdílé, ṣe ti súnmọ́ mi ń bí kí ẹ wá gbọ́ onírìnrìn nípa ohun tóṣù kẹrin ní fún yín o. Ẹ̀yin tá a bí láàárín June 22 sí July 22 nínú oṣù tá a wà nú ẹ̀ yìí, ẹ máa wà more ambitious, ẹ máa wà very determined, tó sì jẹ́ pé ìrọ̀rùn tún máa wà láyìíká ilé yín àtayọ̀. Ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí, ẹ máa fẹ́ gbájúmọ́ ọ̀rọ̀ iṣẹ́ yín dáadáa, ẹ máa ní passion fún púpọ̀ púpọ̀. A ṣe é bí ìgbà pé gbogbo ohun tẹ́ ẹ̀ fẹ́ kó ti tó yín lọ́wọ́, kẹ́ ti ṣàṣeyọrí. Ó ṣeé ṣe káwọn àwọ̀ kan wá wáyé láyìíká ilé yín tó sì jẹ́ pẹ́yìn lẹ́ẹ̀fà látàrí stubbornness, agídí yín. Ṣùgbọ́n o yàtọ̀ sí yẹn, àyíká ilé yín máa wà peaceful, tọkàn máa balẹ̀ pẹ̀sẹ̀. Ní ààyè iṣẹ́ yín, ó ṣeé ṣe kí ẹ rí nǹkan kan bí iṣẹ́ tó lágbára kan kẹ́ ẹ rí gbé dání tí ẹ sì máa ṣe láṣeyọrí. Ẹ̀yin tẹ́ sì jẹ́ businessmen, kẹ́ kíyèsára, pàápàá yín contractor, ẹ ṣọ́ra ṣe tí ẹ bá ń sign contract, ẹ ṣe prayer ṣáájú o. Ẹ̀yin tẹ́ sì jẹ́ single, ó ṣeé ṣe kí ẹni tó jẹ́ bí senior fún yín tàbẹ́ni tó ṣe é pójú yín lọ ní gbogbo ọ̀nà, kó ṣe é pé yẹn ni ẹ máa fẹ́ nífẹ̀ẹ́ sí dáadáa, tàbí kẹ̀ káwọn fúnra wọn kí wọ́n fẹ́ tọ̀ yín wá. Tó bá ń di bí àárín gbùngbùn oṣù yìí, ẹ máa tún fẹ́ tẹpá mọ́ṣẹ́ dáradára sí i. Tó bá sì jẹ́ pé issue kan ti wáyé láàárín ẹ̀yin àti àwọn tó jẹ́ àna yín tẹ́lẹ̀, gbogbo ẹ̀ máa rọrùn pátápátá tó máa yanjú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu láàárín gbùngbùn oṣù yìí. Tó bá wá di bí ọwọ́ parí oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé àwọn ènìyàn kan tó ṣe é pé wọ́n máa ní opinion lóríṣiríṣi, ṣùgbọ́n understanding lẹ́ẹ̀fi bá wọn lò. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ ti wà ní relationship, ẹ máa ní àkókò tó dára àti ìgbà tó dára láti lò pẹ̀lú mọ̀lẹ́bí yín. Tó bá ń di bí ọwọ́ parí oṣù yìí, kí.
Kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí ẹ gbọ́ advice yìí, kí ẹ mú un lò kí oṣù kẹrin April yìí kó lè dára fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ omi agbára Cancer tá a bí láàrin June 22 sí July 22. Ẹ̀yin tẹ́ jẹ́ business owners, tẹ́ jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ kíyè sára pẹ̀lú àwọn ọ̀tá àkọ́kọ́ tí wọ́n súnmọ́ yín tó lè fẹ́ da àyè iṣẹ́ yín rú o. Tòwó ṣeé ṣe kọ́tà pọ̀ púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ yìí nínú oṣù yìí. Ẹ jìnnà sí àǹfìyàn ṣe yẹ̀yẹ́, à ń báyàn jà, à ń báyàn fàfàǹfà. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tó ṣe é pé ẹ ti ní bàbá tí bàbá yín ti ṣàìsí, tí wọ́n ti wà lọ́run, kí ẹ ṣèrántí wọn nípasẹ̀ fífi àgbò ṣe sàárà. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ omi agbára Cancer nínú oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ súnmọ́ mi pẹ́kípẹ́kí kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí ẹ wá gbọ́ wìrìwìrì o nípa ohun tí oṣù kẹrin tí ó ní fún yín. Ní ọwọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, ọ̀pọ̀ yín láṣẹ yín bí ìgbà pé kí ẹ bẹ̀rẹ̀ àwọn nǹkan tuntun, kí ẹ wòye sáwọn nǹkan tuntun tí ẹ tún lè ṣe tí á bí ìdàgbàsókè fún ìgbésí ayé yín, fún ọ̀rọ̀ iṣẹ́ yín, fún gbogbo nǹkan yín pátá. Ẹ máa tún ní ìwòye sí tuntun. Bẹ́ẹ̀ sì ni ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí, ẹ máa túbọ̀ ní interest dáadáa nínú nǹkan tó jọ mọ́ spirituality, bóyá látàrí nǹkan tẹ́ ẹ gbọ́ àbí nǹkan kan tẹ́ rí lórí afẹ́fẹ́. Láàyè iṣẹ́, tẹ́ bá ń ṣiṣẹ́ lórí àwọn project kan, ó ṣeé ṣe kí nǹkan kan fẹ́ wáyé bí ìyípadà kan tẹ́ òru kan tẹ́lẹ̀ tí project náà bá ti fẹ́ parí, tí ẹ sì tún lè bí extra work fún yín o. Àwọn àríyànjiyàn lè wá fẹ́ wáyé láàrin ẹ̀yin àti àwọn tó jẹ́ bí senior tàbáwọn tó jọ̀gá fún yín láàyè iṣẹ́. Ẹ̀yin tẹ́ sì wà nínú relationship kan àbí méjì, ó ṣeé ṣe kí ẹ fẹ́ ní àwọn plan dáadáa fọ́jọ́ iwájú láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín. Tó bá wá di ọwọ́ àárín gbùngbùn oṣù yìí, àwọn èèyàn máa da yín mọ̀, wọ́n á rí yín ní ìyá síwájú láàyè iṣẹ́, tó sì jẹ́ pé wọ́n máa tún gbóríyìn fún yín fúnṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe láàyè iṣẹ́ náà pẹ̀lú, tó tún wá ní ipò pàtàkì tí ẹ máa dìmú ní ààyè iṣẹ́ yín láàrin gbùngbùn oṣù yìí. Tó bá wá di bí ọwọ́ parí oṣù yẹ̀yìn tẹ̀ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, àwọn nǹkan tẹ́ ti ń ṣiṣẹ́ lé lórí tàbáwọn plan tẹ́ ti ń wò pé gbà ó lẹ fẹ́ bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ bẹ̀rẹ̀. Àwọn ìtẹ̀sìn tí ń ṣiṣẹ́ lé lórí náà á bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè dáadáa, tí a sì máa fún yín ní result tí ẹ ń fẹ́. Kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí ẹ gbọ́ àmọ̀ràn yìí, kí ẹ gbọ́ yékéyéké, kí ẹ sì mú lò kí oṣù kẹrin kí ó lè dára púpọ̀ fún yín. Táwọn mọ̀lẹ́bí àbábòrò àbẹ́gbọ́n tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ yín nínú oṣù yìí, tí agbára rẹ̀ bá wà, ẹ ṣe fún wọn, ó ní oore nínú púpọ̀. Kí ẹ rí dájú pé ẹ kọbi ara sí ìlera ara yín púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣe nǹkan tó dáa, kẹ́ jẹ nǹkan tó dáa, kẹ́ mu nǹkan tó dáa nínú oṣù kẹrin April tá wà nú ẹ̀ yìí. Ẹ wá tún gbé yìí kí ẹ mú un lò dáadáa o. Tí ẹ bá ń lọ bí ìpàdé kan àbẹ́ ń lọ síbi àpéjọpọ̀ kan, ó dára kó ṣe é pé aṣọ funfun òun lẹ́wọ̀ lọ, ó dára púpọ̀ púpọ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ iná tó gbóná riri Leo fún ti oṣù kẹrin April tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò kó kárí ilé, kó kárí oko. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ṣe ti wá nǹkan fìdílé, ṣe ti wà pẹ̀lú mi? Kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí ẹ gbọ́ onírìnrìn ohun tí oṣù kẹrin tí ó ní fún ìdàgbàsókè yín. Ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, nínú oṣù April tá a wà nú ẹ̀ yìí, ara yín máa yá gágágá bí gbà pé ẹ máa ṣàwọn nǹkan míì láláì jẹ́ pé ẹ wulẹ̀ ronú jinlẹ̀ sí dáadáa rárá o. Ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn àna yín á túbọ̀ wọnú ara sí dáadáa. Bẹ́ẹ̀ sì ni ẹ máa tún àwọn opportunity lóríṣiríṣi bí investment opportunity, business opportunity nínú oṣù yìí. Ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, ẹ máa ní agbára kákà tí ó kún àti ara yíyá gágá láti kojú àwọn nǹkan tó dàbí ìṣòro fún yín tàbáwọn nǹkan tó ti ń bá yín lẹ́rù láti jọ́ pípẹ́, tó sì jẹ́ pé yín fúnra yín lẹ mọ̀ sí. Ẹ rí dájú pé tẹ bá rí owó gidi, kẹ́ ẹ ṣòwò náà dáadáa, kẹ́ má ṣòwò náà kùmọ̀kùmọ̀, kẹ́ kọ́bà tí ń ṣe owó nọ́mbà tí ń fowó ṣe nǹkan tó dára. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣe àtúnṣe ara yín, kí ẹ sọ ara yín di àtúnbí. Àwọn nǹkan tó bá nílò fún ìgbésí ayé yín, kí ẹ rí dájú pé ẹ ṣe wọ́n ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí. Lótìtọ́, oṣù yìí lápapọ̀, ó ṣeé ṣe kó bí àwọn nǹkan tó dàbí emotional challenge kankan, ṣùgbọ́n ó tún máa bí àwọn ipò padà fẹ́yìn gangan fúnra yín. Tí ẹ bá ní issue kan pẹ̀lú èèyàn àbí case kan tàbí ẹní kankan tó jọ mọ́ ọ̀rọ̀ ogún, kí ẹ máa retí àwọn ìgbésẹ̀ tó lágbára lórí rẹ̀ tó sì ṣeé ṣe kó padà favour yín. Ó ṣeé ṣe kí ẹ ní issue pẹ̀lú àwọn kan tó lè rọ̀gbà yín ká láàyè iṣẹ́ yín ní mẹ́wàá bẹ̀rẹ̀ oṣù yìí, tó sì jẹ́ pé á dàbí ìgbà páwọn tó rọ̀gbà yín ká bóyá ẹ̀ kẹ́fín pé bóyá wọn ò fẹ́ yín fún dáadáa ní ààyè iṣẹ́ yín. Ẹ̀yin tẹ́ wá jẹ́ businessmen, ẹ̀yin àtàwọn tí ẹ dìjọ́ ń ṣe business papọ̀, Àwọn èròǹgbà yín, àwọn nǹkan yín á lọ dọ́gbadọ́gba ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ wá jẹ́ single, tẹ́ ń wó lólùfẹ́, kò dára rárá ní 10 bẹ̀rẹ̀ oṣù yìí kí ẹ fẹ́ nikẹ́ni tàbí kí ẹ kọnu ìfẹ́ sẹ́nikẹ́ni o. Ṣùgbọ́n 10 bẹ̀rẹ̀ oṣù yìí dára púpọ̀ fẹ́yìn tẹ́ ti marry àtẹ̀yìn tẹ́ ti wà lójú ọ̀nà tẹ́ ti ń fẹ́ra yín, látàrí pé ìbáṣepọ̀ yín á tún dánmọ́rán sí dáadáa ju tàtẹ̀yìnwá lọ. Tó bá ń di bí àárín gbogbo oṣù yìí, oorun sísùn yín ó ṣeé ṣe kí disturb fẹ́ pọ̀ fún díẹ̀ o, kí ẹ sì lè má fẹ́ jẹ́ kẹ́ wà active dáadáa tàbí kára yín má fi bẹ́ẹ̀ yá gágá dáadáa. Ẹ̀yin tẹ́ sì wà nínú relationship kan àbí méjì, ó ṣeé ṣe kó má fi bẹ́ẹ̀ sáǹfààní púpọ̀ fún yín láti bólólùfẹ́ yín ṣe dáadáa ní àárín gbùngbùn oṣù yìí. Ọwọ́ parí oṣù yìí wá dára púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí láti fi yanjú gbogbo nǹkan tó bá dàbí issue tó ti ń wáyé láàrin ẹ̀yin àtẹ̀yàn àbẹ́yìn àtolólùfẹ́ yín, láti jẹ́ kí ìbáṣepọ̀ yín kó tún dánmọ́rán, kó tún dòkó lárinrin dáadáa. A tún máa wòye bí ìgbà pé kí ẹ wulẹ̀ sọ tinú yín jáde, kí ẹ yanjú issue tó wà láàrin ẹ̀yin àtẹ̀yàn, pàápàá láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, tá sì jẹ́ kí ìbáṣepọ̀ yín kó tún dánmọ́rán. Ẹ̀yin tẹ́ wá ń wò mí tẹ̀ ń lòràwọ̀ yìí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbélé ìkẹsì mú lò ó ṣe kókó, ṣe pàtàkì nínú oṣù tá a wà nú ẹ̀ yìí, kí ẹ rí dájú pé ẹ ṣe spiritual cleansing o. Bẹ́ẹ̀ sì ni kẹ́ hùwà dáadáa sí olólùfẹ́ yín. Ẹ má sọ ọ̀rọ̀ tó lè mú kí ọkàn olólùfẹ́ yín bàjẹ́ tàbí kó pòrúurú, kẹ́ má bàa regret rẹ̀. Ẹ má boast pé mo mọ eléyìí, mo mọ eléyìí ju ẹnikẹ́ni lọ, kò dára, ó lè bí ọ̀tá tó pọ̀. Ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ àbòsí pátápátá. Ẹ má ṣe ní ẹ̀ ń gbọ́wọ́ sókè inú ẹnikẹ́ni pẹ̀lú igi àbí àwọn nǹkan míì tí wọ́n fi ń nàyàn, kò dára, kẹ́ má bàa kábàámọ̀ bọ́ ọbẹ̀, kó má bàa dá ọ̀ràn sọ́ta yín lọ́rùn. Kò sì dára kí ẹ fojú kéré àwọn tó ṣe pé wọ́n wulẹ̀ tó yín, bóyá lọ́jọ́ orí ni àbí láàyè iṣẹ́. Kí ẹ rí dájú pé ẹ ní equity púpọ̀ nínú oṣù kẹrin tá wà nú ẹ̀ yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn pẹ̀lú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo àti gbogbo ìràwọ̀ 10 tó ṣáájú pátá. Ẹ̀yin tó kù tẹ̀ ń wò mí tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ìràwọ̀ omi tútù Scorpio, ìràwọ̀ inú àtùpà Sagittarius, ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ìràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius pẹ̀lú ìràwọ̀ omi tí kì í ru Pisces. Ẹ pàdé mi nínú apá kejì fídíò yìí níbi tá a ti máa yànnàná gbogbo ìràwọ̀ mẹ́fà tó kù yìí. Ẹ wá sí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, ìyẹn lẹ lè ṣe fún wa gẹ́gẹ́ bí ìrànwọ́. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ̀ ń wò mí pátá, ẹ bá wa lọ sí YouTube wa, kẹ́ lọ bá wa subscribe sí channel wa, Ìṣẹ̀dá Spiritual Home. Tẹ bá tẹ̀ sí àgbè wá. Tó bá sì jẹ́ lórí TikTok ní, ẹ wo link YouTube wa lórí péjì wa ní TikTok, ó wà lórí bio wa níbẹ̀. Ẹ wò ó, tẹ bá ti tẹ̀, á gbé yín lọ bẹ̀, kẹ́ tẹ subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọ́mọ ènìyàn. Oṣù yà dára, àkókò yà dára, ìgbà yà dára sì yẹ wá lápapọ̀ láṣẹ Èdùmàrè. Ire o.